Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, níbi tí a ti máa mú oríṣiríṣi ìwé ìtàn Yorùbá wá fún yín. Orúkọ mi ni arábìnrin Kíkẹ́lọmọ. Àkọlé ìwé ti tòní tá a máa kà fún yín ni Aláàfin Ṣàngó. Orí kìíní nínú ìwé ìtàn Aláàfin Ṣàngó. Nínú ààfin Ọ̀yọ́, òǹkó àwọn onílù bàtà ń lu bàtà lákọlákọ, wọ́n ń kí Aláàfin Ṣàngó. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àjókára àti àjótàpá làá jó bàtà. Ẹnìkan kì í fi bàtà jó bàtà. Òṣùmàrè bẹ̀rẹ̀ sí fi ijó dárà níwájú Ṣàngó. Òṣùmàrè ni atọ́kùn eégún, ṣùgbọ́n o, Ṣàngó kò jó, ó mirí láti fi hàn pé àsìkò náà kì í ṣe àsìkò fàájì. Ojú olóró pọ́n kankan, kò sí ààyè fàájì kankan nínú gbọ̀ngàn òòṣà. Lójijì ni babaláwo wọlé, ẹnu yà á bí ó ti bá ọba láàrin àwọn onílù àti àwọn oníjó. Háà, ẹ̀ ń jó lọ́wọ́? Babaláwo kò lè mú ìyàlẹ́nu rẹ̀ mọ́ra. Ṣàngó béèrè ohun tó gbé babaláwo wá sáàfin, ó sì pàṣẹ kí àwọn onílù dákẹ́. Tá a bá ló tó, onílù á sì sinmi, àìsinmi onílù á kan àbùkù. Babaláwo sọ fún kábíyèsí pé òun wáá rán an létí nípa ìpèsè tí ó ní kí òun ṣe ni. Ó gbé igbá ọṣẹ fún Ṣàngó, ó sì gba kábíyèsí níyànjú láti pe àwọn ọfọ̀ tó rọ̀ mọ́ ìpèsè náà bó ṣe yẹ. Yorùbá bọ̀, wọ́n ní ṣáá bólóògùn ṣe pè é, àbùnú ló pè mí ni, bó jù bẹ́ẹ̀ lọ n ò lè ṣípè rárá. Nǹkan tí mo ti há sórí, kódà mo fi ń sorin kọ. Ṣàngó ké mọ́ babaláwo lóhùn rara. Babaláwo náà jẹ́ kí ó yé Ṣàngó pé asán ni ọfọ̀ náà, ó sì gbọ́dọ̀ pé pérépéré. Àti pé bí Ṣàngó bá ti ń pe ọfọ̀ náà, àrá ńlá ni yóò máa sán lákọlákọ. Inú Ṣàngó dùn láti gbọ́ èyí. Babaláwo tún tẹ̀síwájú, bí àrá ọ̀hún bá ti sán wàá, kíá ni ẹnìkan yóò wọlé wá. Ṣàngó dáhùn, ṣé lọ́dọ̀ mi? Ta lẹni ọ̀hún? Babaláwo ṣàlàyé pé Ifá ni yóò yan ẹni ọ̀hún, ẹni náà ni yóò sì jẹ́ ètùtù fún aájò tí àwọn ń ṣe láti kó kúrò ní Ọ̀yọ́. Òǹkó lọ sí Ọ̀yọ́ kóró àti kí ìlú lè tùbà tùṣẹ. Láìpẹ́ ni àwọn onílù tún bẹ̀rẹ̀ sí í lu bàtà, wọ́n ń bọ̀ láti àgbàlá. Ṣàngó jágbe mọ́ babaláwo, ó ní kó jáde nítorí pé òun fẹ́ jó, ó ní ijó ń gbé òun níkùn wúkẹ́wúkẹ́. Bí babaláwo ṣe ń jáde lọ, Ṣàngó gbé igbá oògùn pamọ́ kí àwọn onílù má bàa rí i. Láìpẹ́, àwọn onílù àti àwọn olórí Ṣàngó, Ọya, Ọ̀ṣun, Òṣòròǹgà àti Ọba wọlé. Wọ́n bẹ̀rẹ̀ sí í tàkòtò ijó, wọ́n ń kí Ṣàngó lápègbà, orí Ṣàngó náà ń wú. Ọya ló kọ́kọ́ ṣíde eré, ẹyẹ afínláyà bí àkàlà, bàbàbàlà báfù. Ọ̀ṣun náà kò jẹ́ Ọya parí tó fi gbà á mọ́ lẹ́nu, ó ní ẹ̀rù jí ó wá rí olówó mi, èmi ìwọ̀fà, bí mo bá jí máa kúnlẹ̀ máa yíká. Mo ṣe bẹ̀rù tó farabalẹ̀ ní ń dayaba, àìfarabalẹ̀ ayaba wọ̀jì bí ìwọ̀fà. Ṣàngó mi ìrùkẹ̀rẹ̀ sí Ọ̀ṣun. Ọba náà yára dá sí ètò, ó bẹ̀rẹ̀ sí í ki oríkì ọkọ rẹ̀. Ó ní a gbọ́ pógun ń bọ̀ má náání, ò fẹ́mọ lọ́wọ́ wọn má ṣàna fún wọn, àkàtà yẹ́rìyẹ́rì ẹkùn ọkọ òkè. Ó dàbíi pé inú Ṣàngó kò dùn sí oríkì yìí, ó fún ọba lésì ọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní àbí o fẹ́ purọ́ pé n ò ṣàna lórí rẹ? Alájẹṣẹ́ ni ọ́ o, àwọn bàbá rẹ. Ṣàngó kò tí ì fulẹ̀ tí Òṣòròǹgà náà fi ti bẹ̀rẹ̀ sí í kí ọkọ rẹ̀. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àìsí níbẹ̀ làì bá wọn dá sí i. Kábíyèsí ọkọ mi, olówó orí mi, mo dá tọrọ ara líle, mo wáá fara mi sábẹ́ ààbò rẹ.
Ire owó ni mo wá wá, ire ọmọ. Ọ̀rọ̀ ti wá di ìfigagbága láàrin àwọn ayaba. Ṣe ni wọ́n ń kí Ṣàngó lemọ́lemọ́. Ọ̀ṣun tún bẹ̀rẹ̀. Olùfínràn ọkọ mi kìnìún òkú tí bú ramúramù, Ṣàngó ń dá mi lọ́rùn nígbà gbogbo. Àgùntàṣọ́lò jọ̀gbọ̀dọ̀ tó sígbọnlẹ̀ tó sangun ẹ̀rù bọmọjẹ̀jẹ̀, ọmọ rẹ̀ ò mọ́rọ̀ téńké sọ lódò ikùn wúyẹ́wúyẹ́, òjúnàjà wàáwò wàáwò. Ṣàngó fèsì, ó ní o ṣeun. Ọya tún tẹnu boríkì, à ń bájá gbélé, ajá òun ò mójú ẹni, àgùntàn wa mójú eléèrí àsìkò, à bá ọ rìn ni, a ò mọnú rẹ. Iná lójú, iná lẹ́nu, inú lórí òòlé, iná nígi àjà ẹni, a lè yọ ẹ̀dọ̀ ẹni jáde hàn bí lóminú ń kọni. Ọba forin sí i, Ṣàngó bẹ̀rẹ̀ sí í jó. Ó dìrònú ajá, ajá gbé koko hánu, ó dìrònú ajá. Lẹ́yìn tí Ṣàngó jó díẹ̀, ó béèrè nípa ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ tó jó lánàá. Ó ní ọmọ náà mórí òun wú nípa bó ṣe jó lọ́nà àrà, lọ́nà tó wuni. Ṣàngó béèrè pé ta ni ìyá ọmọ náà láàrin àwọn ayaba. Àbẹ́ ẹ̀ tún mọ ọmọ yín mọ́ ni, ọmọ tẹ́ ẹ bí nínú ara yín mélòó lẹ tilẹ̀ mọ̀, ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, ọmọ yín náà ni. Ọ̀ṣun dá Ṣàngó lóhùn. Ọba kò jẹ́ kí Ọ̀ṣun gúnlẹ̀ tí ó fi jẹ́ kí Ṣàngó mọ̀ pé àkọ́bí tòun lọmọ náà. Ó ní nǹkan yìí nǹkan wa ni, ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan mi ni, tẹ́ni ń tẹ́ni, tèkísà ń tààtàn. Ṣàngó kò farabalẹ̀ gbọ́ àlàyé tí ọba ṣe, ńṣe ló tún sọ pé Ọ̀ṣun ni ìyá ọmọ náà, débìí pé Ọya tètè sọ fún un pé ó ti gbé ọmọ ọba fún Ọ̀ṣun. Kàkà kí Ṣàngó ṣàtúnṣe, ńṣe ló pàṣẹ kí àwọn ayaba kúrò níwájú òun. Ṣùgbọ́n dípò tí àwọn ayaba yóò fi kúrò, ńṣe ni wọ́n tún bẹ̀rẹ̀ sí kí oríkì Ṣàngó láti tù ú lójú. Lẹ́yìn tí Ọya kí Ṣàngó tán, ọba bá fi ẹnà sọ̀kò ọ̀rọ̀ sí kábíyèsí nígbà tó ń kì í. Àní bàbá má fòyà, ọba Kòso. Ó ní bá a ti mọ bàbá ọmọ, èmi lẹ tún fẹ́ẹ́ mọ̀yá rẹ̀ sí. Olówó orí mi ò náání ìyá, ohun a mọ̀ la mọ̀, a mọrúkọ ìyá Aláàfin. Ṣàngó ọmọ Ọ̀rànyàn. Ṣàngó gbarata, ojú rẹ̀ pọ́n kankan, ẹnu yà á fún irú òkò ọ̀rọ̀ tí ọba sọ lù ú nípa ìyá rẹ̀. Ṣàngó ṣíwọ́ ijó, ó mirí, ó fìkà hánu, ó lọ́ọ́ jókòó wọ̀ lórí ìpẹ̀kù. Àwọn oníbàtà dáwọ́ ìlú dúró. Tìbẹ̀rùtìbẹ̀rù ni àwọn ayaba fi ń jáde lọ́kọ̀ọ̀kan. Kábíyèsí pe Òṣùmàrè ìránṣẹ́ rẹ̀ pé kí ó pe babaláwo wá fún òun. Ṣàngó bẹ̀rẹ̀ sí í pọfọ̀. Ikú ò gbọ́dọ̀ jẹja nítorí pé bó bá jẹja, ẹsẹ̀ ni ikú ó máa gbọ̀n ìrìrì ìrìrì. Ikú ò gbọ́dọ̀ jẹyin pẹ́pẹ́yẹ, bíkú bá jẹyin pẹ́pẹ́yẹ, bíbì ni ikú ó máa bì gọ̀rọ̀rọ̀ gọ̀rọ̀rọ̀. Ikú ò tún gbọ́dọ̀ jẹlébùté, bí ikú bá jẹlébùté, jíjá lára ikú ó já bútẹ́bútẹ́. Ikú mà ti mèèwọ̀ rẹ̀, yáa wá gbékújẹ kọ́wọ́ rẹ̀ ó lè máa wá ròròròrò. Ikú wàá gbẹja jẹ kẹ́sẹ̀ rẹ̀ ó lè máa gbọ̀n rìrìrìrì. Ikú wàá gbẹyin pẹ́pẹ́yẹ kó lè máa bì gọ̀rọ̀gọ̀rọ̀. Ikú wàá jẹlébùté kára rẹ̀ ó lè máa já bútẹ́bútẹ́. Mo jáwé olúyẹ̀rẹ́ o ọ̀yẹ̀yẹ̀, ẹ̀yin ò mọ̀ pé ikú yẹ̀ lórí awo ọ̀yẹ̀yẹ̀. Lórí ọfọ̀ yìí ni babaláwo bá Ṣàngó. Bó ti kí kábíyèsí, ńṣe ni kábíyèsí gbanájẹ. Ó ń bú babaláwo pé ó pẹ́ kó tóó dé, tó mọ̀ pé ètùtù wà tí àwọn fẹ́ẹ́ dáfá lé lórí. Ijó tí ẹ̀ ń jó tí àwọn fẹ́ẹ́ dáfá lé lórí bẹ̀rẹ̀ ètò. Babaláwo ń bẹ̀bẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn etí kábíyèsí ni ẹ̀bẹ̀ rẹ̀ bọ́ sí. Ṣàngó pa kúrukù mọ́ babaláwo, ó bẹ̀rẹ̀ sí í sọ kòbákùngbé ọ̀rọ̀ sí i. Bí ó ṣe ń ṣe eléyìí lọ́wọ́ ni Ọya wọlé.
Ó fi ẹjọ́ Òṣòròǹgà sùn. Ó ní bíbú ló ń bú òun látàárọ̀. Ó ní òun yóò rí i fín bí ó tilẹ̀ jẹ́ pé ó ju òun lọ. Ṣàngó bá ní kí babaláwo yẹra fún àwọn nítorí inú ilé ẹni la ti ń jèkúté onídodo. Ṣàngó gbaná jẹ, ó ní ayaba káyaba tó bá ní òun kò ní fi ìfọ̀kànbalẹ̀, ńṣe ni òun yóò fimú rẹ̀ dánrin. Ọya kò tilẹ̀ bẹ̀rù Ṣàngó rárá, ó fi yé e pé ilé ọkọ ni Òṣòròǹgà bá òun kí wọ́n tóó ṣú u lópó fún Ṣàngó. Ó ní kò sí ohun tí Ṣàngó lè fi òun ṣe. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn. Nípa abala kìíní tá a kà tán nínú ìwé ìtàn Aláàfin Ṣàngó, mo ní ìbéèrè méjì fún ẹ̀yin aráalé. Èèyàn méjì àkọ́kọ́ tó bá kọ́kọ́ gba ìbéèrè náà yóò jẹ 2,000 náírà. Ìbéèrè àkọ́kọ́ ni: kí ni orúkọ atọ́kùn eégún tó kọ́kọ́ síde ijó ní ààfin Ṣàngó? Ẹ jẹ́ kí n tún sọ. Kí ni orúkọ atọ́kùn eégún tó kọ́kọ́ síde ijó ní ààfin Ṣàngó? Ìbéèrè kejì: kí ni ìdí tí babaláwo fi sọ fún Ṣàngó pé ọfọ̀ náà gbọ́dọ̀ pé pérépéré? Ẹ jẹ́ kí n tún sọ nígbà ìkejì. Kí ni ìdí tí babaláwo fi sọ fún Ṣàngó pé ọfọ̀ náà gbọ́dọ̀ pé pérépéré? Ẹni tó bá fẹ́ dáhùn sí ìbéèrè náà, kó fi sí abala àríwísí, ìyẹn tó jẹ́ comment section. Ó níbí ni a ó máa parí apá kìíní sí, nígbà tí ẹ ó tún máa bá wa ká lọ fún apá mìíràn tó bá di ọjọ́ míì. Orúkọ mi ni arábìnrin Kíkẹ́lọmọ. Iṣẹ́ aránṣọ tí gbogbo èèyàn mọ̀ sí Amúnidára ni mo yàn láàyò. Ó dàbọ̀.